Ní Ṣàngó ẹ̀ ń pè mí nígbà kankan, máa wọlé tì yín, máa pa gbọ́n tí bá bá ń bẹ̀. Ẹ ní mo dín ẹ̀gbẹ́ lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ní mí, èmi nìkan mọ̀ ń jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa, ẹ tún pa lóyún ègé owó nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the head. Ẹ pè àwọn, ṣé ara àwọn bàbá yín rè? Ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Igboho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lòndù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe ń lù mí kọ́sẹ́ tó bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwó. Àwọn ìlú mi náà lè mú mi lọ fún yín. Ẹ̀ tó bẹ́ẹ̀, gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yín wá bá yín jà. Ẹ jí yẹn gbé toyúntoyún, ẹni tó wá gbowó fún yín, owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ inú rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní làwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ ní mo já àwọn yẹn wá gbé mi, wọ́n pa ọmọ yẹn tó kọjá yẹn tiẹ̀, wọ́n jà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn gbé tó ń gbó lọ́wọ́ tó ń gbé Fúlàní bíbà yóò bá lọ ń gbé kọ̀lẹ́ ẹ̀kọ́ níbẹ̀, kọ̀lẹ́ ẹ̀kọ́ níbẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi ní ọjọ́ kọ̀ wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òfin, òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló mọ̀ sẹ́, ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá wọn tó dúdú ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé bí tàná ń pè ní dípò òun yẹn ń kọ́ kò sí ń bí.
Ọlọ́run pè bàbá yìí lówó pè lẹ́kẹ̀ẹ́ ẹlẹ́yìn ó pè.
Sẹ́tì pé
Ẹ pè é.
Náà ẹ títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa fún corporate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbé lèmi nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2 tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí 2, mò ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Sẹ́wọ̀n pé ìjọ tí wọ́n ti ń ṣe mi wá gbòho mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí ì sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà. Wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì. Wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn. Tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀fọn pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí. Màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ ti mú wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn sẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ pé àwọn ọmọ yín tó ń gbé ní ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé alọ sí ibùdó wúlé ní ibùdó alájẹ pé bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bání, wọ́n gbé lọ sí ààfin Baadẹ compound, ibẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n bẹ̀ kan gbé wa. Ẹ pè ọba bọ́nì yẹn, baadẹ yẹn, baadẹ yẹn, ẹ pè torí yẹn ẹ sọ dodo fún o. Ibi tó ti wà kùsànù ìsáfà àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo búra lóko àwọn tó ní mi, mò ń bọ̀ mbẹ́. Anytime from now, máa wọnú baadẹ, máa wọnú forest yẹn, torí gbà tó ti láwọn ò ní bá gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn máa bá ń jà gan, á bá ń jà gan. Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́ 100%. Ó kọ̀ dẹ̀ ní jẹ́ sí bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bí báyìí. DPO, mo dẹ̀ fẹ́ kọ́ wà very careful. DPO ìlú bàbá DPO ẹ̀ lè bàlúwa jẹ́ o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni o. Ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọn tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀, ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì.
Mo kàkà gan, ìjọba mú mi lọ́wọ́ ni o. Mi sẹ́ra nílọ, mo jágbére gan, mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹni yẹn wá, mo fún yín 2 hours. Tí wọ́n bá gbé wá, o tí wàá ṣe mo ń fi sẹ́jẹ́jẹ́, máa pọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Mo fún yín 2 hours káwọn yẹn lọ gbé àwọn yẹn wá. Tí wọ́n bá gbé wọn lẹ̀, àlówó ta fẹ́ san o. Ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára rẹ̀, kẹ́ lọ fún wọn yẹn wá fún wa. Ẹ̀yin kẹ́ lọ dá owó yẹn. Owó táwọn afẹ́ gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ látòrí 300 million, wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ inú ẹ̀ bá wa sọ̀rọ̀ anífọ̀tì wọn lọ́wọ́. Àwọn alówó ta fẹ́ san. Ẹ̀yin kẹ́ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹ̀tọ́ gbé tán bá pa wọn, problem ni. Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́fẹ̀lì kábíyèsí. Ẹ lọ sí nígbà ń lu ọmọ ìlú yìí ní mímí lọ ọtí tó bá tó gbé wọn dé. Ẹ lè bá kábíyèsí sọ, bàbá wa rè, ẹ lè bá wọn sọ tí wọn àṣẹ fún yín. Ọtí tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé ní màá tó lọ. Kábíyèsí, ẹ yọ̀ǹda mi. Olórí.
Ẹ sílẹ̀kùn yẹn lẹ̀, ẹ sílẹ̀kùn yẹn lẹ̀ kó lè gbà wá.
Ẹ àdírẹ́sì mi. Ẹ bọ́ síbí. Àwọn jagunjagun wa àti fìjìláńtẹ́ àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn ọlọ́dẹ ìlú, mo kí Ọlọ́run ní bàálù ìjẹ́, Ọlọ́run ní bàálù ìjẹ́. Mo fẹ́ kẹ́jẹ́ ká ṣe àwọn
Ẹ jẹ́ ń dúró mẹ́ kó yà mí yára òkú mẹ́.
Káwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ gidi, ẹ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ yẹ fọ́tò.
Ẹ jẹ́ ká fọkàn
Ẹ bá gbàlagbà ni wọ́n.
Ṣùgbọ́n Ọlọ́run fèmí lórí ọ̀fẹ́, èmi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé sọ́ọ̀nù mi ni gbogbo ìmọ̀ pé mi ṣe sọ́ọ̀nù mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So díẹ̀ sìn wọ́n á fẹ́ kẹ́jẹ́ ká ṣe ra lọ́kàn, ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kẹ́nẹ́ bẹ́ẹ̀ tá à ń fún wọn ní support. Ẹni tí n bá gbá mú tó bá jọ ọmọ wa ń bí tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Kò sí ìdájọ́ rẹ̀ ní pé ká pa anybody tó bá jọ ọmọ Ìgbòho tó bá ń support Fúlàní tó ń jọ jíyàn gbé. Èyí náà wo, wọ́n jíyàn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tán ní kó gbówó wá, wọ́n pa, wọ́n tó wá pa olóyún ẹ̀ nílùú wa ń bí, nílùú Ìgbòho. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn tó jí gbé yìí, 2 hours mo fún wọn kó gbé wọn wá. Tí wọn bá gbé wọn wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ó ti jẹ́ nìyẹn. Sọ ẹ jẹ́ ká ṣe àwọn lọ́wọ́ kan. Ẹ bá mi sọ fún pé bí mo ṣe wáyìí, mi ò bá jà wá, àlàáfíà mo bá wá. Ohun tí ń ṣẹlẹ̀ ń Ìgbòho ń bí, mi ò fọwọ́ sí. Kán pe gbogbo àwọn èèyàn wọn pátápátá. Jíjí gbé tó ń gbà àwọn èèyàn, ó ti tó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń Ìgbòho ń bí, àwọn iṣẹ́ ń tẹ́ jí gbé tánìkan mọ́ wà ní fún yín lówó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí, àní kọ́bọ̀tà fẹ́ nìkankan, á lé wọn kó ń lu wa pátápátá. Ẹ̀ tọ́wọ́ tí wọ́n náà bá dẹ̀ bà, kò ní fara de lọ. Ẹ sọ fún.
Alhaji Dikko. Ya ce maka ya maka gaisuwa.
Na gode.
Ya ce maka ya maka gaisuwa.
Na gode.
Ya ce maka ya maka gaisuwa.
Na gode.
Ya ce bai so da fada ba.
Alhamdulillah. Ba mu son faɗa mu ma.
Ya ce bai so da fada ba.
Ba mu son faɗa mu ma.
Abin da yake so.
Na'am.
Ka tara mutanen ku. Duk Fulani gaba daya. Wanda yake cikin Igboho ga ku yi meeting. Aka sake doki mutanen mu. Ya ce musu ku doki kayan ku wuce. Ya sake dawowa aka doki mutanen mu. Akwai matsala.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé mọ́, tí ò sí wàhálà kankan mọ́, àwa náà fọ́ kọ́ mọ́ gbé lálàáfíà, kọ́ mọ́ ṣiṣẹ́ wọn.
Ya ce maka, ya faɗa maka, ko ba sake doka mutane ba. Zaman lafiya yake so. Babu wani wahala.
Allah ba mu zaman lafiya.
Ṣùgbọ́n aka sake doke mutum na gari ga, duk Fulani da yake cikin gari ga.
Kẹ̀lẹ́ sọ fún gbogbo àwọn Fúlàní tó wà láàárín.
Ẹ wá sọ fún pé mo ní kó pe àwọn ọmọ rẹ̀, wọ́n ń fi ẹ̀sùn kan àwọn ọmọ rẹ̀ pé àwọn náà ń jíyàn gbé, wọ́n sì ń jalè. Kó pe àwọn ọmọ rẹ̀ sí àkíyèsí tó lágbára láti àsìkò yìí, òní ní 20 June 2026, láti èní yìí lọ, n gbọ́dọ̀ gbọ́ mọ́.
Alhaji.
Na'am.
Ya ce maka yaranka. Mutane suna maganar su.
A cikin gari.
Cikin gari.
Wai a kira su.
Halinsu ba su da kyau. Suna bata maka suna. Ka faɗa musu su yi da hankali. Ko ba su yi da hankali ba, ana fasa musu ido duka biyu.
Guda nawa ne?
A wai kana ji ko, saurara ka ji, yana zuwa. Wai duk yaranka.
Duk yaranka.
Gbogbo Fúlàní pátápátá Bẹ ní gbogbo.
kira su. Yaranka ne wa? Yaranka.
Yara naka.
Wai ka kira yaranka a gaya musu duk abin da suka yi a cikin gari, ba wanda ba su kai kara ba a wurin ranka daidai a Ibadan, ka gane ko? To daga nan yanzu ma ya kamata ka dan musu maganan bayani, ka gaya musu, ka ce to duk lokacin da yanzu ka yi abin da bai da kyau an ka kama su, ba ruwanka. Ka gane ko?
Aboki wanda aboki da suka yi, ka faɗa musu su bari ke aboki wanda ba su da ƙwarai, su ta da su. Ko ba su tare da su, aka gani su, aka sake waje. Akwai fitina.
Allah tsare.
Wai duk yaran nan kuma ma, in an ka je wani aboki a cikin gari ma, ko ina ma, ko daga Igbeti ne, in sun ka zo wajen su, ka kira su yaranka ma, ka gaya ma yaranka kada su yi wannan abu ma. In sun kai wannan abu, mai gida ya ce zai so ya yi banna nan a cikin gari. Ka gane ko? Yes, Wai abin da wanda ya gaya maka nan.
Èyí tí mo sọ fún yẹn. Òun ni gbogbo o.
Wai ka ji maganar shi.
Na ji maganar shi.
Wai ka ji Wai bai taba yi Baya wangan da ya ce.
Na ji maganar shi. Na ji maganar shi.
Tí mo bá tún gbọ́ pé wọ́n jí èèyàn gbé.
Kuma duk yanda mutane suka jin tsoron shi, jin tsoron shi.
ka ji abin da Tsaya ka ji magana. Ka ji abin da ranka daidai ya ce. Wai in ya ji labari an ka yi sata wani a cikin gari ma yanzu ma.
Tí n bá tún gbọ́ wọ́n jí èèyàn gbé nílùú bàbá mi ń bí.
Ba zai yi ƙwarai ba. Ka gane ko abin da ya ce.
Gbogbo ọmọ tó bá ní ọmọ yẹn o, màá bá wọn jà gan tí ara wọn máa kọ.
Za su halbe shi, su kama wanda zai kama tuku, amma zai dan kashe kowa ne a cikin gari.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jí èèyàn gbé, tálàáfíà wà bí ṣe ń wà láti ilẹ̀ kó tó di pé wọ́n change nǹkan sí, tí wọ́n sọ yẹn jí gbígbé di business tí wọ́n dá màálù mọ́, tó jẹ́ pé yẹn ni wọ́n ń dà tó ń jí gbé, wàhálà ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti sí yẹn, àlàáfíà.
Wai In ba wani abu, in ba wani matsala ba, abin da ranka daidai ya ce kenan.
kálukú ọmọ ṣiṣẹ́ rẹ̀.
Wai kowa ya dan zauna nashi. Amma abu ya faru a cikin gari ma, shi zai zo ya kawo wannan babban surutu ma, a zo a yi bura uba. Abin da ranka daidai ya ce kenan.
Allah tsare. Allah tsare.
Eh?
Allah tsare. Na gode, na gode, na gode, na gode, na gode. To, minti 2. To yanzu kamar wannan bayanin da ya zo Ya yi gaya man, ka san nan gidana ne.
Ina ji.
Kuma abokin shi shi ya sai man wurin muka zauna lafiya.
Ó ní ọ̀rẹ́ òun náà ló ta.
Ó ní ọ̀rẹ́ yín.
Ọ̀rẹ́ yín ló fóun ní alága ní 5 years.
Ilé òun ni.
Ó ní ilé òun.
Èmi mọ̀.
Òun sì ti wà bí ọ̀pẹ.
Ẹni tó fún níbí.
Owó ìyá bákan náà.
Èmi ò jiyàn pé ẹni tó fún bí òun ni former alága wa nígbò. Wàá máa gbọ́ ohun tí mo fẹ́ sọ fún.
Wai ka ji maganar shi.
Kó gbàgbé ẹni tó fún bí o. Èmi lè lé kó ń bí.
Akan wanda ya baka nan.
Ó gbàgbé ẹni tó fún bí. Èmi Sunday Igboho lèmi ń sọ̀rọ̀ fóun.
Wani abu da bai da kyau.
Àlàáfíà ni mo fẹ́ n'Ìgbòho ń bí.
Wai shi bai so zaman lafiya yake so a cikin gari.
Àlàáfíà ni mo fẹ́ o.
Ni dai daga ɓangare na akwai shi.
Ká jọ mọ́ gbé.
Ni dai daga
Kóun mọ́ gbé pẹ̀lú àwọn family mi ń bí lálàáfíà ni o. Tálàáfíà bá ti wà.
Ko ka ga Fulani wanda sai tada hankali.
Wọn ò dẹ̀ gbọ́dọ̀ bóko àwọn ẹnìkankan jẹ́ mọ́.
Ka ji ko, wai kada shanu ya je shiga wani cikin daji.
Wọ́n gbọ́dọ̀ bóko jẹ́ mọ́ o.
Wani ya je ya ci, a kawo karan nan kuma a kira ranka daidai a Ibadan a gaya mishi. Ya ji abin da ba zai jin daɗi ba, abin da ya ce.
20,000.
Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu bá sọ fún, ó fi òfin gba yàn kéèyàn gbé níbi tó bá wù Nàìjíríà, àwa náà lítà náà fọwọ́ sí. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá ti wá ní òní bá wa fi àlàáfíà gbé, ẹ mọ̀ jí wa gbé ni, ẹ mọ̀ pa wá, ẹ mọ̀ polóyún, pa kúkúrú, pa gígùn, ẹ ní lè bá wa gbé, ẹ kò mí àwọn ọ̀dẹ Ìgbòho dẹ̀ rè àgbẹ̀ làwọn iṣẹ́ oko làwọn bàbá tí wọ́n ń ṣe ń bí. Ẹ lè jí wa gbé kẹrin amó àló tá a fún yín, ẹ fìlú wa lẹ̀ ni. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ara rẹ lọ pàápàá sọ fún ẹ bá ń ṣèdè fún ẹ ṣàwùsì ẹ.
Tinubu ya ce kowa da kowa.
Ọmọ sọ.
Kore yare. Suna so zaman lafiya. Tinubu suna so zaman lafiya. Da kowa da kowa. Buƙatar ore mutum bai so zaman lafiya.
A kore shi. Za a kore shi a cikin gari.
Ina cikin wanda suke son zaman lafiya, ni dai. Ni dai ina Zan faɗa masu.
Ka faɗa ma mutane uku.
Ẹni tí òun fẹ́ jókòó.
Zan faɗa masu, insha Allah.
Ko zai fẹ́ zaman lafiya.
Zan faɗa masu. Zan kira meeting kamar yadda aka zo gidan
Ẹni kó pe meeting, kó pe gbogbo àwọn ọmọ wọn, kó bá wọn sọ̀rọ̀.
Kowa ya ga fuska na, ina ji.
Ina zuwa, ka ji abin da ya faru a kan ranka daidai ya zo daga Ibadan ko nan ne sọ fún yẹn.
Ka san an yi sata wani.
Na ji.
Mutum uku an An yi sata wani.
Na ji labari. Na ji labari.
yaro Ƙananan yaro da wani dattijo an yi satan su, kuma ba su san wurin da sun kaje da shi ba. Akwai lokacin da an kai sata mutum uku a can Igbo, ko ba haka ba? An kai musu kuɗi ma, an kashe guda mai ciki ma.
Mai ciki aka kashe shi.
Ke ma ka ji labari.
Eh, na ji Eh, na ji.
Gbele yẹrẹ olóyún tó pa.
Na ji.
To ke ma yanzu ka san in wannan su yaranka, duk abokin da yana da shi ko ina ma kamata daga nan yanzu ma ka ga musu, in sun ka so ka kore su ma, ka kore su ba abin nan ka san kai da ci. Ka san wannan abu shi zai kawo maka, kai ka dattijo ne, ko ba haka ba? To in yaro ƙanana ya ji an kawo maka abin da bai da kyau, ka san kai dattijo za ka kama, ko ba haka ba? Za ka kama, kuma ga shugaban mu. Ko ba haka ba?
Yanzu na ina yaro ko guda? Ai ni kaɗai ne in ban da wannan yaro ba wani yanzu.
To, yanzu ma ga shugaban Najeriya ba, ko ba haka ba? Sunday Igboho.
Shine, shine, Shine.
Ko uban wane bai san shi ba cikin gari.
Na sani.
Duk wanda zai zo ya mutu ne in bai san shi ba.
Na sani.
A duniya haka yake.
Kaga daga ganin shi guda ne daban daban, duk inda na ganci ko hoton shi wallahi zan gane shi. Na san kowa ne. Na san kowa ne.
Amma ka ga maka nan gari cikin Kaju. Ka ga mashi kuma wajen na kuma ba mu so ko guda mutum akwai
Akwai ji labari wanda an ji an dawo kuma wai an ji an dawo wani.
Yara na ne suka kunshe shi. Yara na ne.
Ba yaran ka bane, ba yaran shi bane. Su abin ga su mai horota ne suka je suka banye shi. Su horota ne suka je suka banye shi, ba yaran ka bane.
Àwọn ọmọ yìí wọ́n lọ sọ àwọn ọmọ wa mọ́gi lóko wa ń bí ọmọ ọlọ́mọ tí ń lóko tí ń dáko.
Na ji labari.
Ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ mọ́gi. Tó bá jẹ́ pé àbá rìn sásìkò, ọmọ yẹn máa kú síbẹ̀ ni. Tá àbá rìn sásìkò, ọmọ yẹn máa kú nílùú bàbá wa. Gbogbo orú bàbá yẹn, ẹ kó dúpẹ́ fọlọ́run pé àwọn bàbá ẹni mọ ní bọ́n ti wà yìí, wọ́n dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah. Kuma na gode mashi. Na gode ma jama'a duka.
Kuma mun ji labari yaron ka da uku sun hama abun nan
Kó má dúpẹ́ fẹ́mi o, kó dúpẹ́ fún Ọlọ́run àti pé
Ka gode ma Allah.
Alhamdulillah.
àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire pé kú dédé àkókò yìí o, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ṣé ìbínú? Network yẹn ọ̀dá níbẹ̀rẹ̀. Àmọ́ nǹkan tí ò jẹ́ ká gbọ́ voice wa. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ó pọ̀ dọ̀dá báyìí. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì ńlá ló jẹ́. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní máa ń mú wa rò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà pé kí ni ń ṣẹlẹ̀ sí wa ńlẹ̀ yìí. Ọjọ́ wo la tó fẹ́ gbọ́n? Ọjọ́ wo la tó mọ ń tọ́kàn? Ọjọ́ wo la tó gbé ìgbésẹ̀ tó yẹ? Ọjọ́ wo la tó ní fòṣèlú ṣe nǹkan? Ọjọ́ wo la tó ní fàkókò ṣòfò lórí nǹkan? Ńjọ́ wo ńlá gbé ìgbésẹ̀ tó yẹ lásìkò tó yẹ? When can we do things right in this country? Ìyẹn jẹ́ kàyéfì, ó dẹ̀ jẹ́ tí ń bà wá lẹ́rù, because ọ̀rọ̀ àwọn ajínigbé, a ti ń pariwo, a ti ń fọn rere, a ti ń lọ́gùn ẹ̀ látọjọ́ tó pẹ́. Pẹ̀ntọ́ wẹjúlẹ̀ rò ń bà á, pariwo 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 pariwo. Àwọn olóṣèlú náà láwọn ń rojọ́, àwọn náà láwọn ń sọ̀rọ̀, àwọn ń gbìyànjú. Ìgbìyànjú wọn yọ, torí pé kàkà kéwé àgbọ̀n dẹ̀, líle ní le kankan bí ewé àkíká. Kí ló wá dé? Ńbo la ń lọ? Kí là ń bá káàkiri? Kí ló ṣẹlẹ̀ sí wa gangan? Pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá, wàhálà tí ń ṣẹlẹ̀ sí wọn lókè ọya, ó ti wá fò kúrò lókè ọya, ó ti di tiwọn sàlẹ̀ ń bì yìí, ó tún wá dé sàlẹ̀. Àwọn tó wà níhà ìlà oòrùn, àwọn eléyìí wọn gbàjọgọdì, wọn ò gbàgọ̀jẹ̀. Àwọn tí ń jí wa gbé, tí ń fi kó oró pa àwọn èèyàn, wọ́n wá sọ ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n sọ bẹ̀ délé. Àti ṣe propaganda, propaganda, propaganda. Àwa náà la padà wá jìyà rẹ̀. Ṣé bá ṣe máa bá lọ leléyìí? Ọjọ́ wo la ṣèyí dà? Ńbo ládọ̀run lásì? So ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé òtí kan jẹ́jẹ́ mojókòó mi o. Ọ̀rọ̀ ń ti délùú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho gangan ni wọ́n ti jíyàn gbé báyìí. Ìgbòho tán jíyàn gbé, wọ́n jẹ́ aláboyún gbé, wọ́n gba ransom, wọ́n tún pa aláboyún. Ṣẹ̀wá ní ká má bínú náà ni.
Sẹ́ni àfọwọ́wọ́nú náà ni? Sẹ́ni a máa wòran náà ni? Sẹ́ni a máa dúró de Ṣèyí Mákindé, ká máa dúró de ìjọba àpapọ̀ kí wọ́n buwọ́ lu nǹkan kó tó di pa máa gbé gbèsè ká tó defend ara wa? Ẹgẹ́sìn kẹsẹ̀ ní tàpá. Ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tóun ò ní fàbínú yọ? Kí ni ṣe wá nílẹ̀ Yorùbá? Ọjọ́ wo la fẹ́ sọra wa dà tẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá dà tá a gé létí tán tí wàá ń tọ́jú abẹ? Lọ́jọ́ wo? Ọjọ́ wo la ṣe gbogbo eléyìí dà? So wọ́n wọlé Ìgbòho, wọ́n jíyàn gbé nílé Ìgbòho, torí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò tí ó bá sojú akàn yóò sojú ẹja. Ntọ́ bá ṣẹlẹ̀ nínú Ìgbòho, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gangan wọ́n lọ kàńkó náà lọ kàńkó bí ìgbà téèyàn sì máa mọ̀ ni ń gbèsè bò ní ajìjàngbara, ṣe bò ní mẹsáyà tí gbà wọ́n kalẹ̀, ṣe bò ń lọ̀rọ̀ ìlú kún lójú, ọ̀rọ̀ ìlú gbé lọ́kàn, ṣe bò ní máa ń tara, ṣe bò ní máa ń bínú, ṣe bò ní máa ń jà. Ẹja lọ gbéjà gangan káwọn gangan mọ́lé. Wọ́n sàmọ̀ pé ntọ́ bá ṣẹlẹ̀ nígbòho, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní, God bless you sir, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní mọ́wọ́ lẹ́rán. Eléyìí ló jẹ́ kí wọ́n lọ sígbòho gẹ́gẹ́ bí ọmọkùnrin Ìgbòho ti gbìyànjú tó, Ìgbòho ti sàlọ̀ tó, whatever tó bá wá tì díẹ̀ yọ, mi ò rò wípé ó yẹ kẹ́nìkan ó blame Sunday Ìgbòho mọ́, because ikú tí ń pojú gbẹ ni ń pòwe fúnni ni o. Ẹ̀yin àgbàlẹ́sìn tó ní wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ẹ, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé, ìwọ ló ń yẹ ẹ̀. Ńgbà tí èèyàn bá ń bá wá pààyàn níwájú ilé èèyàn, tàbí wọ́n wá pààyàn lẹ́ẹ̀kúlé èèyàn, àbí wọ́n wá pààyàn nínú ilé èèyàn, tó ń tán wá lòun ọ̀fẹ́ jà, ẹ dákun torí Ọlọ́run, àsìkò wo ni ó tó jà? Ìgbòho ti ń ṣẹ́ra ró, Ìgbòho ti ń káwọ́ kò, Ìgbòho máa ti ń ṣe o, because mo ń rí comment àwọn òpònú èèyàn kan, àwọn dèdèrè ń déróbó, àwọn wèrè tútù, wèrè gbígbẹ, tí wọ́n sọ wípé ẹ ń ṣe gbá ni, ó ń ṣàwo ni. Ìgbòho fẹ́ nǹkan tóun ó tún ṣe tí wọ́n ó tún rí kọ́ ń lọ́rùn, tàbí tí wọ́n ó rí kọ́ lọ́wọ́, tí wọ́n ó tún fi máa pé òun ló tún ṣe báyìí, Ìgbòho ló tún ṣe yìí, Ìgbòho ló tún dà báyìí. N tí ń ká Ìgbòho lọ́wọ́ kò nìyẹn o. Ìgbòho kì í ṣẹran rírọ̀ o, ogbó lọ́dà kòkò lọ́lẹ̀ o. Now question mi ò ní wípé ṣé Ṣèyí Mákindé ni ká tún dúró dè kó wá gbà wá, àbíjọba àpapọ̀ ní ká tún dúró dè kí wọ́n wá gbà àwọn ará Ìgbòho kalẹ̀? Sáwọn sọ́jà, àwọn security agents tí wọ́n bá wọn ọmọléèwé láti ọjọ́ 22 àbí 32, 33 tí wọn ò tí ì rí wọn mú jáde, sáwọn náà látún kókó mẹ́ kí wọ́n bá wọgbọ́n gbòògbò lọ, kí wọ́n bá wa wá àwọn tó ń jiyàn gbé ń bẹ̀, àwọn tó paláboyún síbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ òkú níbẹ̀ nínú igbó táwọn aráalé wọn ò rí sin. Á pariwo nígboro, á ké yẹ̀yẹ́, á panumọ́ láàrin ìgboro. Ìjọba ó ṣe press release, wọ́n ṣe press conference, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n pẹ̀tù sí wa lọ́kàn, wọ́n fi wa lọ́kàn balẹ̀, wọ́n sọ pé a lọ jókòó, ká lọ sinmi. Àwọn ó bring perpetrator to book. Perpetrator mélòó ni wọ́n ti bring to book láìjọ́ ta ti ń pariwo? Now, ńgbà tí mo rí fídíò ọ̀hún, ẹ̀rù bà mí, ó ṣe mí kàyéfì, àyà mi já. Mọ̀ gbẹ́yìn náà ti rí i, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe mi, òun là á mọ́ fàfà láàfi ṣe, òun là á mọ́ fàfà ìdí igi là á bà lélẹ̀, tó túmọ̀ sí pé lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ máa gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fúnra rẹ̀, bí géńdé Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ tí ń làágùn. Wọ́n sì lágbàlagbà tí bá ń sọ̀rọ̀ tí ń làágùn, ẹ̀kan ní sun. Eléyìí burú jáì o.
Wọ́n wọnú ilé, wọ́n ń pa wá bó ṣe wù wọ́n. Wọ́n wọnú ilé, wọ́n ń jí àwọn èèyàn wá gbé bó ṣe wù wọ́n. Àrà tó wù wọ́n, wọ́n ń dá. Ọmọ káàárọ̀ òjìrì, à ń sá sẹ́yìn. Orò ń gbọ́ máa dẹ́tẹ̀. Ẹni ń kókú lọ ń kárùn lọ. Ńjọ́ bá wọlé gbọ́mọ ọba. Ẹ má ṣàròyé pé ọ̀fọ̀ ṣẹ̀, ẹ má ṣàròyé pọ́fọ́ ṣẹ̀ lú o. Yes. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ nígbò yìí, òye yé mi pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi tọ́jà ni. Kí ni ó ṣe ló bí eléyìí? Ẹ bá sì ní kí ni ó ṣe la ṣe é fún, ẹ bá ní kí ni ó ṣe la ṣe é hàn. Ìgbòho mọ̀ wípé bí ìgbà téèyàn ń súnyàn lẹ́ràn ni. Ẹ̀já sọ wípé àwọn tó ràn yàn lọ jí àwọn taoro ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀ kó, àwọn náà lọ ràn yàn lọ kọlù Ìgbòho, lọ kọlù lùgbòho. Wọ́n ń wá tí wọ́n fi mólóyè Sunday Adéyẹmọ Ìgbòho pamọ́ kó tó dàsìkò ìbò tí ń bọ̀. Oríṣiríṣi àwọn géèmù ló yé wa. So ohun tí Ìgbòho fi gbégbèsè tí wọ́n fi wá sọ pé wọ́n ká nǹkan mọ́ lọ́wọ́, eré ibi tán sá nìyẹn. Àyà gbọ́n, Ògúngbé gbọ́n, àyà tiro, Ògúngbé ń bẹ̀rẹ̀. Níbi tí mo ti appreciate Ọlọ́run nínú ìgbésí ayé Sunday Igboho ní pọ́ dàbí ẹni pé òye ti yí ẹ̀gbọ́n mi díẹ̀ sí i. Ó ti mọ̀ wípé bí ìwà àwọn ará òṣèré dà lẹ́ẹ̀kan, bí bọ́ ní bọ́ sani lẹ́sẹ̀, bàbá ní àfìwà àwọn ará mórógùn á dákòókò ọkà lu. Ìgbòho ti wá ní sùúrù. Ìgbòho dẹ̀ fẹ́ tán wọ́n sùúrù. Ìgbòho dẹ̀ mọ̀ wípé n tí òun ó wí tàbí n tó òun ó ṣe tí wọ́n yìí pé lágbájá ló tún ṣe báyìí, ní Ìgbòho ń bá ní Ìgbòho ń ṣe yẹn. N tó jẹ́ kó ní sùúrù nìyẹn.
Ẹni mo dín ẹgbẹ́ lu bàbá wa káyọ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ni mí, èmi nìkan mọ̀ ń jẹ́ Sunday Igboho. Ẹ jí yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé owó fún yín tẹ̀ jí gbé, ẹ tún pa, ẹ tún pa lóyún ẹ̀ gé òwò.
Can you imagine? Ẹ gbádùn, wọ́n jí èèyàn gbé, wọ́n wá láwọn ó gba ransom. Ẹni tó gbé ransom lọ, wọ́n yanjú ẹ̀. Olóyún tán torí ẹ̀ gbé ransom lọ, wọ́n yanjú òun náà. Imagine that. Kí ló dé táwọn èèyàn yẹn cruel náà? Kí ló dé tán burú tó bẹ́ẹ̀ náà? Kí ló dé tí wọn ò lómi àánú lójú náà? Ìgbòho ń sọ̀rọ̀ pẹ̀lú ìkanra, pẹ̀lú ìbínú, pẹ̀lú ìtara. Ó sú bó ṣe wà yẹn. Owó tá a fẹ́ fi jẹ́ kọ̀ mọ́, because gbogbo nǹkan ni yóò gbé orúkọ rẹ̀ pọ̀n. Ìgbòho ṣe báyìí, ntàwa náà fẹ́ gbọ́ nìyẹn. Tí wọ́n wà rírọ́pa méèbùsùn jẹ. That is what we are afraid of. Ṣùgbọ́n báwo lèèyàn ṣe wá ní gbègbèsè lórí eléyìí? Ọjọ́ wo lápanumọ́ dà? Njó láwòrán dà?
Nígbòho, ẹ̀rù mi ò tiẹ̀ bà yín, kúkúlájà mi kò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end. Ẹ pè àwọn iṣẹ́ ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹ tí ò bá gbọ́ Yorùbá, ẹ tún fún un. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù, èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho.
Now, to the best of my understanding, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lo legal way. Ó pa àwọn Fúlàní tí ń bẹ ń bẹ̀ jọ. Ó lè òní jàgbà kọ́ mọ́ ṣe lójú fèrè. Àṣà tí ń wọlé, tí ń gbọ́mọ ọdìẹ, tí ń gbé ẹyẹ lé, ó yẹ kó ń lé ó lè rí fìrí ẹ̀. Fúlàní lẹ́yìn náà, Fúlàní làwọn tí wàá ń jí wa gbé yìí, Fúlàní làwọn tí ń bá àwọn èèyàn wa jà yìí, Fúlàní làwọn tí ń pa àwọn èèyàn wa yìí, Fúlàní làwọn tó dógò tí wá lọ́rùn yìí. Ẹrú kan ní òmùwà búgbẹ̀rú o.
Èmi ò dẹ̀ Wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn odi ni. Nǹkan tí mo ń ṣe lòún lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ mọ́ bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn yín ẹ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, àwọn olùbàbà yín wá bá yín jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbówó fún yín, owó tẹ̀lé fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan ẹ lẹ̀, ẹ ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ inú rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀ ẹ wọ́n kẹ́ sọ fún pàbúrò rẹ̀ kan. Kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ nígbà tẹ́ bá wọn sọ́tàn, ẹni yẹn ọmọ yẹn òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ ní mo jẹ́ àwọn yẹn wá gbé bí wọ́n pa àwọn yẹn tó kọjá yẹn tiẹ̀ ọjà rẹ̀ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn tó ń gbó lọ́wọ́ sọ gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé ọ̀rẹ́ ẹ̀kọ́ níbẹ̀, ọ̀rẹ́ ẹ̀kọ́ níbẹ̀ nínú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òfin òpin àti bẹ̀rẹ̀ àti parí. Irú ẹ̀ mọ́sẹ̀ ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá àwọn òdodo ọ̀rọ̀ ẹ bá kájọ fún ọdún bí tàná pè ní dípò òun yẹn kọ́ kò sí ń bí.
Wọ́n làwọn gbọ́ bàbá yìí ló wọ́n pẹ̀lẹ́
Sẹ́tì pé. So now, títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa, fóun cooperate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbé dèmí nínú àwọn yẹn. Mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2 tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí 2, mò ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Ṣé mo pé níjọ́ tí wọ́n ti ń ṣe é mi wá gbòó mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà, wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì.
Àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí Ìgbòho ń pé ìlú tiẹ̀ gangan ni wọ́n ti ń dá àwọn èèyàn lóró, tí wọ́n ti ń jìyàn gbé, tí wọ́n ti ń pa àwọn èèyàn yìí. Ìwọ ń jà fún ìlú onílùú, ò ń kunlé onílé, tiẹ̀ ló fẹ́ da oró yìí sọ́ọ̀mọ̀ wòran ni ntọ́ ta Ìgbòho nídìí nù tó fi sáré lọ sí Ìgbòho. Ìròyìn tó bá ń Ìgbòho ò tẹ́ èèyàn lọ́rùn. Ìròyìn tí Ìgbòho ń sọ yìí ò tẹ́ èèyàn lọ́rùn. Kò sí ẹni tí kì í ní ọ̀wọ̀ tó pọ̀ fún aláboyún káàkiri orílẹ̀-èdè àgbáyé, tó dé China, tó dé Amẹ́ríkà, tó dé Iran tó burú, àmọ́ ní ọ̀wọ̀ àtàpọ́nlé fáláboyún. Bọ́mọ bá mú aláboyún ní gbangba, gbogbo ayé ní ṣùgbà ẹ̀. Àwọn obìnrin ó tú ìró nìsín, wọ́n dáàbò bò ó, wọ́n gbẹ̀bí ẹ̀, wọn ò ní béèrè ibi tó ti wá, wọn ò ní béèrè ẹyẹ tó sùn, wọn ò ní béèrè ta lọ́mọ́, wọ́n dáàbò bò ó. Now, bọ́ bá jẹ́nu ọkọ̀ èrò láyé ìgbà tán máa ń wọ móòlù ẹ̀, bálaboyún ọ̀bá ráàyè jókòó tó mú standing, irrespective tó iye tó wù kẹ́ ẹ san, ẹ fọwọ́ tọ́ pé kó wá jókòó. Níbi tá a ní respect fún àwọn aláboyún dé. Why? Torí gbogbo wa náà la ní obìnrin ńlé. Ẹni tí ò tí ì níyàwó lẹ́gbọ̀n obìnrin, ẹni tí ò tí ì lẹ́gbọ̀n obìnrin níyà tó jóbìnrin tí wọ́n bímọ lé òun gangan, tọmọ bí ìyá rẹ̀ ṣe ru ikùn káàkiri, ru ẹrù oṣù 9 káàkiri kó tó di pó bí. Now, ibi tó jẹ́ kàyéfì fẹ́mi tí ń bí èmi nú ni pé irú àwọn èèyàn báyìí tí wọ́n ń dá àwọn èèyàn lóró báyìí, ẹ má láboyún tó pa, ẹ béèrè ransom, wọ́n gbé ransom ránṣẹ́, ẹni tó gbé ransom wá ẹ pa. At the end of the day, báwa bá múrú wọn, á tún yọ̀ǹda ẹ̀, á tún sọ pé a fún amnesty, á tún sọ pé a rehabilitate ẹ̀, a reintegrate ẹ̀ sáàrin society. N tí ń bèmí lẹ́rù lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè lélẹ́yìí, lórí ọ̀rọ̀ Ìgbòho tó wá ṣẹlẹ̀ yìí, my first question ò ní wípé ṣé Ṣèyí Mákindé náà ní ká tún lọ́ọ́ pè? Torí wọ́n ní Ṣèyí ni ò fi ọwọ́ sí ìrù ẹkùn. Bó bá jẹ́ pé ìrù ẹkùn tí wọ́n ti fọwọ́ sí ìrù ẹkùn nísìnyí, Alihamudulilayi, nbí káwọn ìrù ẹkùn kí wọ́n bọ́ sínú igbó, kí wọ́n tọpa àwọn tó pè yẹn wọn lọ ni. Wọ́n pa aláboyún, ò tí ì gbókù ẹ̀ kalẹ̀. Kò sẹ́ni tó mọ ibi tán pa sí, kò sẹ́ni tí ó wà wọn lọ. Ẹni tó gbé ransom lọ wọ́n pa yìí. Ikú pagilé tí aláwọ̀ ẹ̀ ń fawọ́ ẹ̀ sóńdè ńkọ́. Ṣé bí wọ́n ṣe máa pa olódì wa ń kọ̀ọ̀kan náà lélẹ́yìí, tá a máa pè wọ́n ní unknown gunmen tàbí tá a máa pè wọ́n ní gunmen? Kò sẹ́ni tó morúkọ àwọn tí ń ṣiṣẹ́ láabi yìí. Bandit la fi ń pe gbogbo wọn papọ̀, terror la fi ń pe gbogbo wọn papọ̀, gunmen la fi ń pe gbogbo wọn papọ̀. Everybody morúkọ Sunday Igboho. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn morúkọ Awíkóńkó, ṣùgbọ́n àwọn tí wọ́n ń jìyàn gbé ìta ló morúkọ wọn? Nobody. Bàbá pàdé wọn lọ́jà tí wọ́n wá ra nǹkan, á lè mọ̀ pa wọn ni. Bàbá jọ wọ mọ́tò èrò papọ̀, á ní mọ̀ pa wọn ni. So kí la ṣe tá a fi dẹ́kun gbogbo eléyìí? A nílò òru ẹkùn àti ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ògùn ọ̀jẹ́ kọ̀ jẹ́ ògùn ìgbénú àdó jẹ́ ẹja kọ́kọ́ dán wò ná. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ against ìrù ẹkùn, ẹ̀tanú àti ìlara ní í ṣe wọ́n, ní yọ wọ́n lẹ́nu. Ìyànjú tí kálukú bá lè gbà ní ẹ jẹ́ kí kálukú ó gbà. Ọ̀nà tí kálukú bá mọ̀ ní kí gbogbo ó papọ̀ ká lè jọ ṣẹ́gun kínní yìí. Àwọn ọba kan ti ń fi gbogbo yín ṣẹlẹ́yà pé mo ibẹ̀ ẹlẹ́yẹ lágbára ni. Agbára wo lẹ wá ní báyìí? Ńgbẹ́ nìkan béèrè lọ́wọ́ mi pé ṣé kò sólóògùn mọ́ ni? Mo ní kò sí mọ́. Àwọn èèyàn kan lọ́wọ́ àmúlé mi ò rí, kò sí mọ́, kò sólóògùn mọ́. Bólóògùn bá wà sáàrẹ̀ ń tọ́ láfẹ́ẹ̀rí mọ́ ni, àfẹ́ẹ̀rí ò sí mọ́. Àwọn tán láwọn láyẹta gan, ẹ̀rù ń bà wọ́n láti wọnú igbó. Fúlàní láyẹta, wọ́n ń fi AK-40 kinní kan dán ayẹta tí wọ́n wò. Àwọn ò trust ayẹta tiwa débi tá a fìbọn pàtó tá yìí dánra wò mọ́. Ẹ̀ ń bá láyẹta kó gbé ta ká yẹ̀ wò lára ẹ̀ ká tó máa gbé kọ́rùn kọ́gi kọ́pẹ̀ káàkiri. Àwọn ẹ̀yà tó kù ti sọ wá lẹ́nu, wọ́n ló ògidì ẹnu la ní, ògidì aṣọ ni wá bí àlùbọ́sà. Sókò ọ̀ wá ti fẹ́ máa mọ́ wa lára báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n ti ṣekú pa, ọ̀pọ̀ ọba wọ́n ti jí gbé kúrò láàfin tí wọn ò dá padà sáàfin mọ́. A lè wá kóló àwọn ajínigbé tì ká mọ̀ra àwọn ọba ń bẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ní ń wẹnu sáwọn ọba wa lára. Mò ń wò pònú kan láàárọ̀ yìí tọ́lọ́ yẹ kí wọ́n jí Ọọ̀ni Ifẹ̀ gbé. Baba ńlá kú bàbá rẹ ni wọ́n jí gbé, torọ́ Ọọ̀ni Ifẹ̀ kọ́ ni problem lé ayé yín. Ọọ̀ni Ifẹ̀ ọ̀dẹ sọ pé òun lóògùn bílẹ̀ káàárọ̀ òjírí ó ṣe dáa ni Ọọ̀ni ń bá káàkiri. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ti nílò ìrànlọ́wọ́ ni lọ ni ó dìde pẹ̀lú àwọn ọba tó kù. Kò sọ́ba tí ń lọ sójú ogun mọ́, kò sọ́ba tí ọmọ wa bá bandit káàkiri. So kí gbogbo ẹni ó bá fẹ́ wẹnu sí yàn lára, kí wọ́n wo ẹni tán bá fẹ́ wẹnu sí lára dáadáa. Ìjọba ni ẹ hold for ransom, gómìnà ni ẹ kì lọ́wọ́ mú tí ń gba security vote. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni fi security vote ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn state ni wọ́n ti rú àwọn èèyàn tí ń bẹ nínú ìlú wọn lágbára páwọn ò lè mọ́wọ́ lẹ́rán, àwọn ò lè jẹ́ kán pa àwọn tán, àwọn ò lè jẹ́ kán já àwọn lọ gbé tán. Kí ni ń ṣèpínlẹ̀ Ọ̀yọ́? Kí ni ń ṣèpínlẹ̀ Ọ̀ṣun? Kí ni ń ṣèpínlẹ̀ Oǹdó? Kí ni ń ṣèpínlẹ̀ Èkìtì? Kí ni ń ṣèpínlẹ̀ Ògùn táwọn ajínigbé ń wọlé tí wọ́n ń jí wa gbé anyhow? Àwọn ọmọ kéékèèké àti ìrì wọn gbà padà, ó sì lé lóṣù kan ní ó sì lé 30 days. Nbọ wá làwọn security agent wà? Nbọ wọ́n ń gbà wọlé? Strategy wo ni wọ́n ń ṣe láti gbà yí wá? Kí ni wọ́n ń strategize? Yes, kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòru gànjọ́? Àfi tó fẹ́ wáṣọ ẹgbẹ́ abomilámù wọn lòún rí eégún. Ẹni tó wá rodò tó lọ pọ́nkọ́, kí lòún rí? Orò bàbá ń jànú. Mo béèrè béèrè, ààrẹ ni dá wa lóhùn. Àwọn security agent ń lọ sẹ́ẹ̀, sójoojúmọ́ ni wọ́n ń lọ àbí wọ́n wà nínú igbó, wọn ò jáde wálé padà? Kò sẹ́ni tó dáhùn, because as far as I'm concerned, ẹ̀mí mi ń sọ wípé security agent kankan ò sí nínú igbó.
Ẹ prove me wrong anywhere. Ń gbé mi àkàndọ̀rọ̀ Awikonko sọ wípé security agent kankan ò sí nínú igbó. Wọ́n dún mọ̀wúrú mọ̀wúrú, wọ́n halẹ̀ lásán, kálukú ti padà sẹ́nu iṣẹ́, because mi ìmọ̀ṣẹ́ tí security agents yóò máa ṣe for the whole 30 days táàtì ní gbọ́ mo kó pé arí wọn ń bí arápẹ̀rẹ̀ wọn ń bí yìí. Ẹ̀dẹ̀ ní logistic wọn ẹ ó múná kíní kankankan, wọ́n ti sọ̀rọ̀ àǹdí inú igbó. Governor jáde, ó nígbó yẹn ti tóbi jù, ìyẹn ló ń affect àwọn security agents. Níbo gangan làwọn gangan wà? Orílẹ̀-èdè mi ò ní láti ṣe wàhálà. Ibi tí wọ́n wà ni wọ́n ti detect ibi tí wọ́n wà. Á ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti tọ́pọ̀lọpọ̀ àṣírí, but still ẹ̀yìn etí wa báyìí ńlọrọ̀ máa ń gbà á lọ ńlẹ̀ káàárọ̀ òjíire. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń bínú o. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, àdẹ gbọ́dọ̀ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́ bó bá gbégbèsè.
Wákàtí 2.
Tó bá ti dàsìkò tiẹ̀ kọ́ mọ́wọ́ lẹ́rán, ó lóun fún ẹ ní wákàtí 2, 2 hours, kí wọ́n fi release obìnrin tán pa. Ẹ sá ti pa, ẹ release okú ẹ̀, káwọn mọ̀lẹ́bí orókù ẹ̀ sin. Can you imagine that? Nínú ìlú èèyàn ni o, inú ìlú wọn wọ́n wà o, wọn ò ṣàyọjú ràn lọ ìlú òǹlú o. Àìgbélé ẹni ká fọrùn rọ. Ilé wa la ti ń kán lọ́rùn báyìí, ilé wa la ti ń dá lápáta tí ń yọ lẹ́sẹ̀, kì í ṣe ilé onílé mọ́ o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn tó bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀fọn pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí. Màá yọ̀ǹda àbọ̀kọ obìnrin yẹn sọ̀rọ̀ tó bọ́lọ̀ sí mu wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí. Èmi mọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín tó ń gbé ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé lọ sí ìlú wúlé níbùdó alájẹ bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bá ní wọ́n gbé lọ sí ààfin baálẹ̀ compound, ibẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n mẹ́ẹ̀kan gbé wa.
Can you imagine that? Àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mọ ibi tí wọ́n gbé woman yẹn sí, ibi tán ti ń gbé kúrò níbì kan bọ́ síbòmíì. Wọ́n ń track wọn, wọ́n ń get wọn, wọ́n mọ ibi tí wọ́n gbé dé. Ìyẹn túmọ̀ sí pé àwọn foreign Fúlàní kọ́ ló ṣiṣẹ́ yẹn. Àwọn Fúlàní tó ti ń bá wọn jẹ bá wọn mú ló ṣiṣẹ́ eléyìí. So oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ káàkiri Nàìjíríà tá a wá ń dà á pọ̀ mọ́ra wọn, wọ́n wá ń convince wa láti ní lọ́kàn wípé àwọn Fúlàní tí ń jìyàn gbé, foreign Fúlàní ni gbogbo wọn. Kì í ṣe foreign Fúlàní gbogbo wọn o. Ó lè lé ní sílẹ̀kùn fún tìta. Àwọn kan ló bẹ̀rẹ̀ nǹkan kan káwọn tó kù tó bá wọn gbé lárugẹ.
Pé ọba bọ́ọ̀nì yẹn, baálẹ̀ yẹn, baálẹ̀ yẹn, ẹ pè torí ẹ̀ ẹ sọ lọ́dọ̀ fún o. Ibi tó ti wà kùsánú rìsáàfù àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo kúrò àrùkọ àwọn tó ní.
Can you imagine? Ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé, ọ̀pọ̀lọpọ̀ ìsọ̀lúdahoro, torí àwọn nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ lórí ilé àwọn èèyàn yẹn ni wọ́n fi fẹ́ lé wọn kúrò ńbẹ̀. Wọ́n bá ti lé wọn kúrò ńbẹ̀, wọ́n lè láǹfààní àti ṣiṣẹ́ wọn. Ẹ dákun torí Ọlọ́run, ṣé dandan ni ká ṣe bẹ́ẹ̀? Àwọn tó fẹ́ wa kùsà tí wọ́n discover nǹkan ńbẹ̀, ẹ gbowó ńlá wà. Yes, ẹ gbowó ńlá wá. Gbogbo àwọn tó wà lábúlé òun, ẹ béèrè lọ wọn, iṣẹ́ kí ló ń ṣe, oko òwò lóko yín, èèlò lẹ́ẹ̀ta, èèlò lẹ́ẹ̀ta lé yín. A fẹ́ lo gbogbo bíi ẹ settle gbogbo wọn lọ, ẹ fún wọn lówó tó tówó kí wọ́n dẹ̀ kó ònú igbó, káwọn náà bọ́ sáàrin ìgboro, kán lọ establish ara wọn. Ẹ approach wọn dáadáa kí wọ́n lọ tún ìlú wọn dálẹ̀ ń bò míì, tàbí kẹ́ bá wọn ralẹ̀ tó tóbi síbò míì kí wọ́n tún ìlú wọn dálẹ̀ ń bẹ̀. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láyé pé ah, oh, orí owó lẹ jókòó lé ń bí o. Ah, àwọn nǹkan àmúsọ̀rọ̀ ń bẹ lábẹ́ ibi tẹ́ ẹ jókòó sí o tẹ́yìn ọmọ tọ́dẹ̀ jẹ́ pọ́gọ́rùn ọdún ní ìsìn ẹ̀ lè dictate ẹ̀ torí ẹ̀ ní tán fi ń mọ̀ ọ́. Kò lè jàǹfààní fún yín torí ẹ̀ ní tẹ́ fi wà á ẹ̀ẹ́dẹ̀ níbi tẹ́ ta sí ẹ̀ mọ̀ nǹkan kan pa rẹ̀. Àwọ̀ rà á, àwọ̀ rà bẹ̀, owó rèé, ẹ máa lọ́rùn gbòòrò instead tá a fi ń jí wọn gbé káàkiri, tá a fi ń gba ransom, tá a fi ń lé wọn kó nínú ìlú, tá a fi ń sọ̀lú dahoro. Eléyìí nìsín, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa ti ń sọ, wọ́n ti track wọn, wọ́n rí ibi tí wọ́n kọ́kọ́ gbé sí, wọ́n gbé kó ń bẹ gbé lọ bòmíì, Wọ́n gbé kó bẹ́ẹ̀ gbé lọ bòmí, wọ́n mọ ibi tán gbé sí báyìí. Gbogbo àwọn Fúlàní tó dẹ̀ dúró yìí ńlọmọ bẹ̀ náà fi sọ fún wọn pé kí wọ́n máa lọ báyìí, kí wọ́n sọ fún wọn pé kí wọ́n gbé òkú arábìnrin yẹn wá. Àwọn gba kádàrá ń pé já lórí àwọn gba ntọ́lọ́ ń wé ntọ́lọ́ ń sọ wípé yóò ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ yìí. So.
Mo ń bọ̀ bẹ́ẹ̀ anytime from now, àwọn wọnú forest yẹn. Torí bàtà tí láwọn ò ní bá gbé pẹ̀lú àlàáfíà yẹn, wà á ní máa bá yín jà gan. Á bá yín jà gan. Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́ 100%. Ó kò lè ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bí báyìí. DPO mo dẹ̀ fẹ́ kọ́ wà very careful. DPO ìlú bàbá DPO ẹ̀ lè bàlúwa jẹ́ o. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni o. Ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀. Ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì. Mo kára gan. Ìjọba mú mi lọ́wọ́ ni o. Mi sẹ́ra nílọ. Mo já mi gan.
Wàláì Ọlọ́run.
Mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹnìyẹn wá.
Ẹ tí ọmọ bá ní fọba ṣeré o, ogbómọ̀ dákòókò lọ́lẹ̀ o. Ọlọ́run ọba ń gbọ́, gọ́ọ̀mẹ̀ntì sì kágbòho lọ́wọ́ kò ìríkú láì lọ́bẹ̀.
Mo fún yín 2 hours tí wọ́n bá gbé wá.
Imagine.
Mo tún wá sí. Mo ń fi sọ́jọ́ dé, màá pọ̀sẹ̀ ọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Mo fún yín 2 hours. Káwọn ẹ lọ gbé àwọn yẹn wá, tí wọ́n bá gbé wọn lẹ̀, àlówó ta fẹ́ san o.
Ṣíṣì.
Àní sanwó kankan o.
Ṣíṣì.
Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára rẹ̀ kẹ́ lọ gbogbo àwọn yẹn wá fún wa. Ẹ̀yin kẹ́ lọ dá owó yẹn, owó táwọn fẹ́ gbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ láti fi 300 million. Wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ inú dẹ̀ bá wa sọ̀rọ̀ àdébọ̀tì wọn lọ́wọ́. Àwọn àlówó ta fẹ́ san. Ẹ̀yin kẹ́ lọ wá owó yẹn.
Can you imagine? Àwọn ajínigbé ò gba 10 million mọ́, owó ńláńlá wọ́n ń béèrè. Wọ́n ń béèrè ₦300 million. Wọ́n wá negotiate lórí ₦150 million. Can you just imagine that? Ẹ wo bí tá a bá lé ayé ara wa dé. Ẹ wo bí a bá lé ayé ara wa dé.
Gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba àwọn yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹtọ́ gbé, tán bá pa wọn, problem ni.
Lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Lágbára Ọlọ́run.
Kábíyèsí.
Now, Tósìn iná yẹn. So now, ẹ̀yin náà wo gbogbo nǹkan tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho sọ látòkè délẹ̀. Èwo nínú ẹ̀ ni ò jẹ́ kàyéfì fẹ́yìn? Èwo nínú ẹ̀ ni ọ̀bẹ́yìn lójijì? Èwo nínú ẹ̀ ló wu etí gbọ́? Èwo nínú ẹ̀ ló dùn mọ́ èèyàn? Èwo nínú ẹ̀ ló jẹ́ ròyìn ayọ̀? Èwo nínú ẹ̀ lèèyàn lẹ̀dá ò gbọ́dọ̀ fi ṣírò ara ẹ̀? Èwo nínú ẹ̀ la gbọ́dọ̀ fi ṣírò ara? Wọ́n jíyàn gbé pẹ̀lú aláboyún, wọ́n wá láwọn gba ransom. Ẹbí, ará, ọ̀rẹ́, gbogbo wọn wá kówó jọ pé ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sèèyàn, ànífi wá lárò lásán. Ọmọ wọn kú, ọ̀yàjọ ọmọ wọn nù lọ. Ta ni ó fa aláboyún lẹ̀ pé kán máa gbá aláboyún lọ, ní tó bá wù wọ́n kán fi ṣe? Ọmọ tí ń bẹ nínú ẹ̀ ńkọ́? Àwọn olórí burúkú yìí dẹ̀, ẹ̀ tó gbé ransom àwọn kọ́kọ́ pa, wọ́n gbowó o. Kennedy, wọ́n tún wá pa aláboyún. Kennedy tó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ̀mí mi sọ fún mi pé àwọn Fúlàní tó iṣẹ́ yìí ò kì í ṣe foreigner. Wọ́n mọ ẹni tó gbówó wá, ẹni tó gbówó wá mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá padà délé yóò rè é jábọ̀. Wọ́n mọ aláboyún, aláboyún yẹn dẹ̀ ti mọ̀ wọ́n. Ló jẹ́ kí wọ́n pẹ́ tó gbówó wá, ló jẹ́ kí wọ́n pa aláboyún. Olóyè Sunday Igboho was very very correct, very very correct. Wọ́n mọ̀ wípé àwọn èèyàn àwọn Fúlàní tó dúró òun ń làwọn tó wá iṣẹ́ láabi yẹn. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹjọ́ kìí ṣe tẹni ká mọ̀mọ́ dá o. Káwọn foreign Fúlàní ó tó dé làwọn Fúlàní darandaran ti ń terrorize Ìgbòho, ni wọ́n ti ń terrorize Kìṣí, ni wọ́n ti ń terrorize Ṣakí, ni wọ́n ti ń terrorize gbogbo Òkè Ògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kó tó di pé àwọn foreign Fúlàní tá à ń pariwo ní ìsìn dé. Wọ́n máa sorry, wọ́n máa lọ fi léyìn òfin Ìgbòho níran ni. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbòho, ọ̀rọ̀ kan yìí o.
Kò sí ìjọba tó máa ní kẹ́ ẹ má gbèjà ara yín o. Gbogbo nǹkan kọ́ lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa ṣe. Lo and behold, gbogbo nǹkan kọ́ ni Ìgbòho ṣe o. Gbogbo nǹkan kọ́ ni Ìgbòho ṣe o. Ìwọ̀nba agbára tẹ́yìn náà bá lè ṣàfúnra lára yín, ẹ sá o, ẹ má wòran o. Gbogbo ibi tán sọ pé àwọn èèyàn yìí wà àti ibi tán ti dé, èmi kọ́ ni wọ́n kọ́ ẹni tó yẹ kẹ́ ẹ ṣe. Ìwọ̀n tó bá jẹ́bi tí ìlú ti dáa ni, ó yẹ ká jẹ gbogbo bẹ̀rùn ni, kí wọ́n má hù ń bẹ̀ mọ́, kí wọ́n má hù ń bẹ̀ mọ́, kí wọ́n má ní access síbẹ̀ mọ́, kí wọ́n má lọ opportunity síbẹ̀ mọ́. Ikú tí ń pojú gbẹ̀ ní pòwe fún ni o. ₦150 million, ta ló lè rí ₦150 million kójọ láàrin wa láìsọ olóṣèlú? Ìlú wo ló lè dá ₦150 million jọ nísìnyí? Bí wọ́n bá jiyàn gbé lóṣogbo, wọn ò lè rí i pé o. So àwọn èèyàn kan mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣebi sí wa ni. ₦150 million, ìjínigbé ti kúrò ní 5 million, ó ti kúrò ní 10 million, ó ti kúrò ní 15 million, ó ti fò fẹ̀rẹ̀. Imagine, ó ti fò fẹ̀rẹ̀ sí 300 million, nígbà táwọn kan tiẹ̀ ti ń béèrè 1 billion, táwọn kan ti ń béèrè ₦500 million. Àwọn tó bá béèrè 1 billion, wọ́n á bá wọn negotiate sí ₦500 million. Àwọn gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń san. Wọ́n wá sọ ìjínigbé di lucrative business. Ìgbòho ò fọwọ́ gbáyà lórí asán. I know him very well. Ṣùgbọ́n tí Ìgbòho bá fẹ́ bínú débi tó yẹ kó bínú dé, tó bá tó rántí ìjọba ló fi ń farínú tí fi ń fàwọ́nú o. Tó jókòó o, kì í ṣe ti bẹ̀rù o. Ṣùgbọ́n whatever tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, kẹ́nikẹ́ni ó mọ̀ mú ẹnìkankan rí bú o. Àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko pápápá ni mo ní mo wá ṣe. Àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ ṣàánú wa o. Ìlú Ìgbòho ò ní dílé ogun o. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbòho, ìgbésẹ̀ ń bẹ lọ́wọ́ yín o. Ẹ má dáadáa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lásán. Ó kọ tiẹ̀ ni wọ́n dì mú. Tó bá jèmi lẹ́yìn gan, ẹ ní jẹ́ kí Ìgbòho sí ń bẹ̀. Ẹnìkan kò tiẹ̀ ní jẹ́ kẹ́nìkan kan mọ̀ nǹkan kan. Àná Ọlọ́run ní fi ń sílẹ̀ o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ ṣẹ́já sọ lórí WhatsApp, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwà ṣe o. Ó dàárọ̀ o, òrùn ayọ̀ lásùn o. Tó bá ṣeé ṣe, tọ́lọ́ bá sọ pé a tún padà pàdé lálẹ́ yìí, a tún padà pàdé. Ṣùgbọ́n pápápá, mo níṣẹ́ tí mo fẹ́ jẹ́ fún yín náà ló jẹ́ kí n sáré wá jẹ́ fún yín. God bless you all. Ó dàárọ̀ o, ó dàbọ̀ o, bye gàrí o. Ń pa àwọn aláboyún, ń pọ̀ ọmọ kéékèèké sáà lè torí pé kìlù ọmọ tù ú, ká má aláboyún àtọmọ kéékèèké bẹ̀ ká fi wọ́n ṣètùtù. Bí ìlú ọba tú ni yọ́ọ̀yà tú o. Àwọn tá a bá gbà mọ́ra tí ń dáná mọ́ wa lábẹ́, àwọn tá a gbà mọ́ra tí wọ́n ń febi pa wá, àwọn tá a gbà mọ́ra tí wọ́n tán ọ̀jẹ́ ká gbé oroko, àwọn tá a gbà mọ́ra tán fi kó oró pa wá, àwọn tá a gbà mọ́ra tí wọ́n ń dá wa lóró, tí wọ́n ń jí àwọn èèyàn wa gbé tán gbára sọ̀mù, àbáyé wọ́n fẹ́ bàjẹ́ dànù.